Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yọmí Ṣókọ̀yẹ̀kú. Mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa nǹkan kan tó ṣẹlẹ̀ ni tí èèyàn kan bá mi sọ̀rọ̀ pé kí n help òun. So tó yẹ kí mo dẹ̀ jẹ̀bi náà, ẹ yẹ kí n mọ̀. Ó ní kí n fún òun lówó. Mo wá wò pé why tí mo fẹ́ fi fún ẹ lówó, because ó ṣe sọ fún mi bóyá 2 weeks ago ní pé ó bá àwọn èèyàn kan mú aṣọ $250, because sometimes a lot of us à kí mọ priority wa. Àfọwọ́fà wa ló máa ń fa wàhálà sí life wa ń gbà mí. Nǹkan tọ́wọ́ mi ò tó, mo fẹ́ fi gọ̀ǹgọ̀ fà á. Nǹkan tẹ́gbẹ́ mi ṣe, mo fẹ́ ṣe. Ẹ máa máa wo grass ní ilé ẹlòmíì, ẹ̀ mọ̀ bóyá fake ni. Mo ní I can't, because wọ́n jọ faṣọ yìí lọ̀ wá ni. Mo ní mi ìfẹ́, but wọ́n mú nísìnyí wá ní kí n yẹ ẹ ní owó. Mi lè yẹ, because èèyàn máa ń prioritize nǹkan tó fẹ́ ṣe láyé ẹ̀ ni. Tí n bá gbowó mi every two two weeks, tí n bá gbowó mi, owó iṣẹ́ mi, màá kọ́kọ́ yọ essential nǹkan tí mo need tó jẹ́ pé dandan mo ní láti san. Rent, very essential to me, very important. Health insurance mi, very very important to me. Life insurance mi, very very important to me. Lẹ́yìn náà, màá wá yọ owó oúnjẹ sẹ́gbẹ̀ẹ́, utilities bill màá yọ sẹ́gbẹ̀ẹ́, owó ilé màá yọ sẹ́gbẹ̀ẹ́. Yọ mi fẹ́ kí n di homeless. Tí èèyàn bá ti ju 40 lọ, kí n tẹ́ ṣe 50 months in, wọ́n ní a fool at 40 is going to be a fool forever. If you don't know what you want in this life, o lè mọ̀ mọ́, because many people, they are not blind, but they cannot see. They want to belong. Fún party pátápárẹ̀ 6 hours àti ṣe party tán, kí mo fẹ́ nira mi lára fún party oní party fún? Tó bá faṣọ lọ̀ mí, bí ṣe máa ń sọ síwájú, mo love kí n máa mú aṣọ. Àwọn kan máa sọ pé àmì kì í máa ṣọ, máa mú aṣọ pẹ̀lú orí pípé ni mo máa ń mú aṣọ. Bó o lè gbé aṣọ wá fún mi tó máa pa mí lára, tó yẹ pé mi ní lè san àwọn bills mi, máa sọ pé no. Bó tiẹ̀ jẹ́ ìyá mi ló gbé aṣọ 150, 450 rather wá fún mi, máa sọ pé no. Tó bá mú aṣọ tó bá tó ní mi lára, 200 and less, I will mú. Tó jẹ́ pé mo mọ̀ pé ó wúlò fún mi, kì í ṣe pé wúlò fẹ́ ṣe nǹkan kan fún mi o, but mo fẹ́ràn ẹ̀, máa bá mú aṣọ yẹn. Bó tó lè máa pè mí sí pé o ní ìdówó fún plumbing, o ní ìdówó fún owó iná, tí mo dẹ̀ rí bó ṣe wà wasteful, I'm not going to pity you. I'm not going to, kí n má tan anybody, I'm not going to pity you, because èèyàn láti ṣe nǹkan pẹ̀lú orí pípé ni. Ó mọ̀ pé ó fẹ́ sanwó ilé, ó fẹ́ sanwó mọ́tò ẹ̀, kí ló ń mú aṣọ fún? Kí ló ń ra expensive things fún? Wọ́n dẹ̀ máa ń sọ àwọn tó tálákà jù, àwọn ló máa ń wọ brand names. O lè rí àwọn olówó gidigidi tó ní owó yẹn kó máa wọ brand names. A ti rí fọ́tò àwọn Bill Gates rí, bọ̀bọ̀ tó ní Facebook, mi ì fẹ́ porúkọ ẹ̀ bíkan orúkọ ẹ̀ gbà mí, mi ní rán mi ní mo orúkọ yẹn dáadáa. Jeff Bezos nìyẹn. Ẹ̀ lè rí wọn kọ́ wọ designer sára wá yìí náà ni. And sometimes designer ló make ẹlòmíì happy. Tó bá tí wọ̀, they are not happy. Wàhálà tiẹ̀ nìyẹn, but má kó wàhálà tiẹ̀ wá bá mi. Tó bá ní tó dẹ̀ wà wasteful, I will help you. Tí bá ní mi ní nira mi lára. But if I know you are a very wasteful somebody, tó mọ bó ṣe máa sọ no, sorry o, tó bá yẹ kó fi nǹkan lọ ẹ́, tó mọ bó ṣe máa sọ pé no ò fẹ́, I'm not going to pity you and I'm not going to laugh at you rather, no. But the only thing ni pé I don't care, because àfọwọ́fà èèyàn ni. I've been to weddings tó yẹ pé those people, they are both doctors. Ìyàwó wọ dress, beautiful dress, ọkọ wọ suit.
Party yẹn is one of the best weddings mo lọ láyé mi. I enjoy. It's not overcrowded. A jẹun tó dáa, mu nǹkan tó dáa, gbọ́ good music, ó kàkú dẹ̀ ń lọ sílẹ̀. Wọn ò fi tí wọ́n ní wá lára. Why tó yẹ pà wá, a ní fẹ́, a ní nǹkan kan, a máa fẹ́ gbé party, a máa máa pe owó ńláńlá, táwọn èèyàn bá nínú, a máa bínú. Ó mọ àpò anybody. And for me, I don't care whether you bínú or don't bínú. But state mo wà in life, I'm not going to do anything tó máa jeopardize life mi, tó máa yọ oúnjẹ kúrò lórí table mi fún èmi, ọkọ mi àtàwọn ọmọ mi àtàwọn ẹbí mi kọ̀ọ̀kan tó súnmọ́ mi. Ìgbà mi máa sọ fáwọn èèyàn, my dad has a lot of kids, children tí I'm helping. Ìwọ tó yẹ pé bóyá two or three nínú family mi, mi lè fara wé ẹ. Kì í ṣe pé compulsory láti help wọn, but I love giving. But now I give with sense. Bọ́wọ́ eku bá ṣe mọ ènìyàn ṣe máa ń ṣe. Tó bá ní owó, tó bá faṣọ lọ or anything, sọ pé no, wọn ò múyàn sí. Òyìnbó ṣaṣọ aṣọ ni kò ṣe fitting. I don't know why it's so hard for people to say no. Ìkan ro Johnson, òun fi iye báyìí ránṣọ, òun fi iye báyìí ránṣọ. Lẹ́yìn yẹn ó tún lament. Iye nǹkan báyìí ló ń fẹ́ ṣe, nǹkan báyìí ló ń fẹ́ ṣe. Why can't you prioritize? Ìgbà míì tí bá need aṣọ, I will send money to China. Mo lè ra aṣọ $500, different aṣọ, wọ́n á rán, wọ́n á gbé dé. Box yẹn máa tóbi tó yìí ni. Màá send wọn lọ sí Nàìjíríà, wọ́n á rán fún mi, wọ́n á bá mi, màá cargo nǹkan mi padà síbí. Mi ń wo ago alágo ṣiṣẹ́. But nobody is going to be there for you. Tó bá dàgbà, you be by yourself. Why tó yẹ pé a lè sọ no, a lè mọ̀ pé okay, eléyìí o tí n bá ṣe ó máa pa mí lára? Why do you have to please other people láti displease ara wa? I don't understand. Ó mọ̀ pé ó máa sanwó iná, ó máa sanwó omi, ó máa san bóyá rent ẹ, ó lọ́ máa aṣọ. Bí nǹkan tó wà ní New York tó jójójó tó wá di after party, ó wá bú sẹ́kún ní kí ló dé? Ó lóun ò mọbi tóun ń lọ. Wọ́n ti lé òun kúrò nílé. To me, that one maybe only mental problem. Because wọ́n ti lé ẹ kúrò nílé, but ó máa ṣọ jójójójó. Àwọn ọmọ ẹ lọ fi wọ́n sọ́dọ̀ àwọn ọ̀rẹ́ ni. To me, that's stupidity. I don't care. For me, people that knows me, I don't care. People will say something about you regardless whether you are a good person or a bad person. They will still have something to say. Let them say. They are behind you. Ẹ tó bá gbóyà gangan, ẹ jẹ́ kó wá sọ níwájú yín. A lot of mumbling, kí wọ́n máa rojọ́ ẹ̀yìn ẹ lọ́tí máa máa rojọ́ yẹn. Kò sẹ́ni tó ṣiṣẹ́ owó sọ anybody lọ́wọ́, ò máa po mí. Ó mọ̀ bóyá mò ń struggle ni. And smiling out there, ó mọ nǹkan tí mò ń bò mọ́ abẹ́ aṣọ. And mi mọ nǹkan tí wọ́n náà ń bò mọ́ aṣọ. But I'm not going to inconvenience myself láti please anybody. No way. Even to my parents, I don't have a dad anymore. To my mom, to my siblings, to my children, no. To my friends, family members, no way, Jose. I'm not going to. I will do what is right. To me personally, mi wo ago alágo ṣiṣẹ́, and it goes for all of us too. Ẹ má yẹ kéèyàn kan rán yín ní eré tí ẹ lè sá, ẹ máa máa parabolate torí pé ẹ fẹ́ belong. Bí èèyàn kan fẹ́ mú aṣọ 1,400 for 5 yards, mo ní o ò lóbìí ńlé, o ò ronú pé o lè ra lé, o ò ronú pé o lè tún o lè change mọ́tò ẹ̀ tó ń dákú dájì. I don't know why people can't just use their brain. Only take your brain with you everywhere you go. Take it with you. Má yẹ kéèyàn kan lé ẹ léré tí kò necessary. Because àwọn náà lọ máa bú ẹ tí ò bá ronú dáadáa. They will be the first one láti máa sọ̀rọ̀ ẹ láì dáa pé ò rí lágbájá.
Látijọ́ tó ti dé ìlú, kò nílé lórí. Látijọ́ tó ti dé ìlú, mọ́tò kan tó ń lò ló ń lò, which to me náà, àwọn ọlọ́ni ẹnu wọn kan tó bá wọ ẹlẹ́nu ló lè sọ. But ẹ jẹ́ ká ṣe nǹkan pẹ̀lú orí pípé. Nǹkan tí mo sọ fún nìyẹn. I'm not going to borrow you shit. Sorry for my language, because Sunday lónìí ìsìn, I'm going to work, so mi wá ní mo bí ṣe fẹ́ ná owó mi. Èèyàn kan á máa pàṣẹ fún mi ọ̀ ẹ̀ tẹ́ bàbá mi náwó, ẹ̀ tẹ́ bàbá mi máa ṣọ, tẹ́ náà bá ń ṣe nǹkan dúró dègbà yẹn tí bá tiẹ̀ faṣọ lọ ẹ́, because maybe I won't even invite you. Àwọn tí ó bá jẹ́ tèmi, tí bá invite wọ́n wá wá, torí pé mi ì bẹ́ máṣọ lónìí, ó sọ pé mi lè bá ẹ máṣọ lọ́la tí gbẹ́mi bá ti rọ̀ dáadáa ń gbà yẹn. But tí mi ò bá ní owó, mi ní mú aṣọ pẹ̀lú anybody. I don't care who you are. Tí bá dẹ̀ máa mú, tó bá sọ owó ńlá kan, máa sọ fún ẹni pé mi lè mú. Tó bá sọ owó tó yẹ pé mo lè bẹ mú, màá mú, because I love aṣọ mímú. It's so colourful. You see different designs, different styles olúkálùkù máa wọ̀. Àwọn míì àwọ̀ tiwọn dáadáa, àwọn míì wọ́n á ṣe jùrùjùrù ẹ̀ ní rójú tó ẹ̀, but it's for them. That's what makes them happy. Ọlọ́run máa mú gbogbo wa o. Ẹ yẹ ká mọ nǹkan tá a fẹ́ àti nǹkan tá a fẹ́. Don't be a follower, be a leader. Eagles fly alone. Torí gbogbo èèyàn ń ṣe ń sìn and it's wrong. I'm not going to do it. If I'm doing something right and I'm standing by myself, I will do the right thing. Ọlọ́run máa mú gbogbo wa o. Èèyàn ń fọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá jẹun, èèyàn máa pọnmi sílẹ̀ dòǹgbẹ ní ẹni tí lè ṣẹlẹ̀, mọ́tò ẹ lè dákú. Ṣé o fẹ́ wá máa tọrọ owó ni pé kó yẹ ẹ lówó tó fẹ́ fi tún mọ́tò ẹ ṣe? Sickness, ọlọ́mọ ayẹ̀ká ló lè wọlé tọ̀yàn wáyàn láti ní life insurance, health insurance. Ṣé olódìyàn wá lọ ń sìn, wọ́n máa kó ṣe GoFund fún yàn? Some people are not thinking right. Tó bá bẹ̀rẹ̀ lòmíì sí pé ṣó ní life insurance, ó máa rẹ́rìn náà nínú. Ó dẹ̀ lè mú aṣọ, ó lè mú gold, gbogbo yín á wá wọṣọ dàbí eégún ní party ń gbà mí ẹ̀ ní rójú tún nǹkan tẹ́ wọ̀. Ọlọ́run máa mú gbogbo wa. Just getting mad and mad. Kí wọ́n máa mọ nǹkan tó fẹ́ at 60 above. So sad, very sad, very pitiful. Kò tiẹ̀ show maturity fún yàn. God bless jàre. Peace out. Ire o.